Èmi olólùfẹ́ yín, ọmọ yín, àyànfẹ́ yín, Adédoyin Kúkọ̀yí ni mò ń kí yín. Àwọn òwe Yorùbá, àwọn ìtumọ̀ Yorùbá la fi máa ń yéra wa ẹ ní pàápàá fún àwọn tí wọ́n jẹ́ ògo wẹrẹ àti àwọn tó wà nílùú yìí àti àwọn tí wọ́n wà ní òkè òkun. Òwe Yorùbá kan ló sọ wípé ọ̀bẹ sì ló ń bọ́mọ ṣeré, ẹni ò mú ó wá mú tán, ṣe ló bu mọ́ lọ́wọ́ gbẹrẹgẹdẹ. Ijọ́ tí òṣùmàrè bá yọ, àtọmọdé àtàgbà lè máa rí tí wọ́n wá máa wò ó. Òṣùmàrè á wá lé téńté, á ṣe sánmọ̀ lọ́ṣọ̀ọ́. Òwe Yorùbá kan ló sọ wípé ọmọ tó ní bàbá òun ò là, ọmọ tó ní bàbá òun ò lówó lọ́wọ́, ibẹ̀ ni ẹ̀ lòun náà wà yẹn. Tí Yorùbá bá ní ẹ̀pa ò bóró mọ́, kí ni nǹkan tí wọ́n ń gbìyànjú àti sọ? Òwe Yorùbá ni òwe yìí, kí ni ìtumọ̀ ẹ̀ gan?